Tá a bá ń sọ̀rọ̀ ẹni tó kójú òṣùwọ̀n, Olóyè Sunday Igbòho Májàsọ́lá, bàbá kójú òṣùwọ̀n. Ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Olóyè Sunday Igbòho wọ́n ti lọ gba àwọn ẹbí Adélábù tí wọ́n jí gbé o? Kódà wọ́n gbà wọ́n lẹ̀ tí ẹ pé pínpín kò yín lára wọn. Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Anjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Congratulations o! Mo láyọ̀ láti sọ fún àwọn ọmọ Yorùbá wípé Olóyè Májàsọ́lá Òòṣà, wọ́n ti jẹ́wọ́ ọmọ ọkọ fún àwọn Fúlàní gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe. Wọ́n mà ti bá wa gba àwọn ẹbí Adélábù o. Bẹ́ẹ̀ ni, àwọn ẹbí Adélábù, ìyẹn àwọn ẹbí Adélábù tí wọ́n jí gbé ti pẹ̀lú àwọn ìbejì wọn. Olóyè Sunday Ìgbòho, Irú Ẹkùn Security Network, wọ́n ti ṣe bẹ́bẹ́. Wọ́n ti jẹ́ kó yé wa wípé láì lo bọ́n, láì lo bọ́ǹbù, láì lo armor tank, ṣe rí ó pọ̀ ńlẹ̀ tí a tún lè fi ọ̀nà tá a tún fi lè gba àwọn èèyàn lọ́wọ́ agbésùmọ̀mí. Olóyè Sunday Ìgbòho tún ti jẹ́wọ́ báyìí. Mo láyọ̀ láti sọ fún yín o wípé Májàsọ́lá Òòṣà Ìgbòho bàbá, wọ́n ti gba àwọn èèyàn náà lẹ̀ nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìlú Ìbàdàn náà ni wọ́n ti jí àwọn ẹbí Adélábù ìgbé pẹ̀lú ìbejì wọn. Ìlú Ìbàdàn náà ló ti jí wọn gbé. Bẹ́ẹ̀ mo dẹ̀ láyọ̀ láti sọ fún yín pé the same Ìbàdàn yìí náà ló lóye Sunday Ìgbòho ti camp wọn tó ti mú wọn ṣíkún. Ṣe rí ọ̀nà express road, ìyẹn níbi tí ọ̀nà sókà yẹn, ibẹ̀ ló lóye Sunday Ìgbòho ti mú wọn ṣíkún bí ẹdìyẹ. Ó jẹ́wọ́ fún wọn wípé àní nílẹ̀ bàbá wa nílùú Ìbàdàn yìí, kò gbọ́dọ̀ sí nǹkan tó ń jẹ́ ajínigbé àbágbésùmọ̀mí. Ṣé ẹ mọ̀ pé Olóyè Sunday Ìgbòho sọ, wọ́n ní àwọn ká ojú ẹ̀. Ẹgbọ́n gbà tó sọ nígbà tí tàwọn Ọ̀yọ́, wọ́n ní ìjọba ni ò fáwọn láyè káwọn ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nínú fídíò tí bàbá ṣe láìpẹ́ yìí, wọ́n jẹ́ kó yé wa wípé kí àwọn agbésùmọ̀mí kí wọ́n lo armor tank kan lo bọ́ǹbù, ó dá àwọn lójú, àwọn máa wọlé tọ̀ wọ́n. Wọ́n láwọn máa wọlé tọ̀ wọ́n. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tá ẹ máa ń pariwo ọmọdé yẹn mọ́ ẹ̀ fẹnu wúgẹ́tì ni fẹnu gba nation kò lè ṣe kankan. Ó yá, ẹ jáde kẹ́ ẹ tún wá gbọ́ o. Sunday Igboho ti ṣe bó tún ṣe ń ṣe gẹ́gẹ́ bó ṣe ṣe nígbà títí Sẹ́ríkì Ìgàngán, ó tún ti ṣe bẹ́ẹ̀ náà báyìí báyìí. Tá a bá sọ fún yín pé Ìrù Ẹkùn security alert kò ń ṣe kékeré o, ó dá ọmọ Adéyẹmọ lójú. Ìdí rèé tó fi jẹ́ wípé ó sì ń fọwọ́ sọ̀yà pé àwọn wọ́n ṣetán láti lọ. Ó yẹ wo, òun ló tún ti gbéṣẹ́ jáde yìí o. Láì ó ọmọ Adéyẹmọ ó fi àgbà hàn àwọn agbésùmọ̀mí ajínigbé pé láì lo gbogbo ìhámọ́ra ogun, òun gan tó kojú ẹ̀. Bó dẹ̀ máa ń sọ pé ọmọ Adéyẹmọ kúrò ní ẹni àrífín, ó kúrò ní ẹni tó jẹ́ wípé ẹ kàn máa máa sọ̀rọ̀ ẹ̀ láì dáa, kó ṣe ní àrífín. Ẹ pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó ti fi hàn gàdá gbangba pé ó ká ojú ẹ̀ fún ilẹ̀ Yorùbá. Òun la ṣe sọ fún yín pé ṣẹ́rí Ìrù Ẹkùn Security Network ó yàtọ̀ gédéǹgbé. Òun dá dúró ni, ó tún wá fakọyọ. Ó yàtọ̀ sí àwọn ìta ti nílẹ̀ tó jẹ́ pé wọ́n kàn sùn wọ́n kọrí síbì kan náà. Ọmọ Adéyẹmọ ó jẹ́ kó yé wa wípé ní ti Ìrù Ẹkùn yìí, iṣẹ́ ribiribi ni wọ́n ń ṣe. Ó ti fi hàn wá o. Fúndì èyí, ẹ sọ fónílé o, ẹ sọ fún àlejò wípé Olóyè Sunday Igboho ṣà, wọ́n tún ti dára ńlá o, wọ́n tún ti ṣe ohun má lè gbàgbé ní orí ọ̀rọ̀ ètò ààbò. Ṣé ti wá rí ìdí tá a fi pariwo pé Olóyè Sunday Igboho la fẹ́? Ṣé ti rí ìdí tá a fi sọ pé ọmọ Adéyẹmọ ló tó kájú ẹ̀? Nítorí wípé Olóyè Sunday Igboho ṣà, ẹni tó bá tọ́ sí nípò ni ẹ jẹ́ ká fi sípò. Òun ló dẹ̀ tọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ òun ló ṣe fà á tó jẹ́ pé ṣe rí ìgbà títí èyí tó ṣe ní Ọ̀yọ́ yìí tí wọ́n ti fi kidnap àwọn ọmọ yìí. Olóyè Sunday Igboho, wípé bàbá ti mọ̀ pé àwọn èèyàn máa fojú sí òun lára ni, ó dìídì jáde, ó wá ṣe fídíò, ó jẹ́ kí ó yé àwa èèyàn pé àwọn ti gbáradì, àwọn ṣetán pẹ̀lú àwọn Ìrù Ẹkùn security network wọn, àwọn ṣetán láti wọ inú igbó láti lọ gba àwọn ọmọ yìí.
Ṣùgbọ́n nígbà tí gómìnà Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, ò ti fi òǹtẹ̀ lù ú pé ó yá lọ, kó lè ṣe kankan. Ẹ mọ̀ pé nísìnyí ọmọ Adéyẹmọ ti ṣe ohun gbogbo ní, ó ti wà documented, ó ti wà officially. Irú títí eléyìí tí wọ́n rescue àwọn àbúrò Adélábù àti ìbejì, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn Adélábù lọ gbéra allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n gbéra láti lọ bá Olóyè Sunday Igboho. Wọ́n fi sọ́tọ̀, wọ́n fi tó bàbá létí, wọ́n yá kúkú lọ sọ́dọ̀ Olóyè Sunday Igboho, nítorí pé wọ́n mọ̀ pé òun ló ajé ìsín ló mọ eworo ìsín fún lọ́mú, òun ló mọ ojú àwọn agbésùmọ̀mí yìí. Ah, Olóyè Sunday Igboho ṣá máa báṣẹ́ rẹ lọ nìṣó. Fún díẹ̀ yìí, ẹ jẹ́ ńláyé yín o. Ṣé ẹ rí irú àwọn tó bá irú nǹkan tó bá ti jẹ́ pé ó involve ìjọba, bóyá bíi federal tàbí state, Olóyè Sunday Igboho ò lè dáwọ́ wo láìsí pé ó gba àṣẹ lọ́wọ́ àwọn olórí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tó yẹ pé ó involve bóyá bíi èèyàn, bóyá wọ́n jí ẹbí èèyàn gbé, tó dẹ̀ jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ṣì wà ní fresh, ọmọ Adéyẹmọ lè gìgìrì sáré dá sí i, nítorí wípé ìjọba go ò ní yẹ̀ ẹ́ lọ́wọ́ wò, torí pé ó ran àwọn ẹbí náà lọ́wọ́ ni. Eléyìí ò ṣe pé lóye Sunday Igboho wá ṣe tán, ó wá ń demand owó o. Bàbá ṣe é níṣe wípé àníṣe ẹ̀yin ajínigbé agbésùmọ̀mí, ẹ̀yin fipá gbowó lọ́wọ́ ẹni yìí, ẹ máa fi orí ilẹ̀ wálẹ̀. Fún díẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá panupọ̀, à ń sọ pé bàbá Olóyè Sunday Igboho, God bless you sir. Ìgbà yín á dalẹ̀, bẹ́ẹ̀ ni ọwọ́ àwọn ọ̀tá kan kò ní rí yín mú o láṣẹ Èdùà. Ìrù Ẹkùn Security Network yóò túbọ̀ máa gbèrú sí ni, because now Ìrù Ẹkùn is here to stay. Bẹ́ẹ̀ nítorí Olóyè Sunday Igboho sì wọ́n ti jẹ́wọ́ ara wọn wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló fi rán wọn, kò kí ń ṣe èèyàn, kò ń ṣe Ìrù Ẹkùn security, kò kí ń ṣe nǹkan téèyàn kàn rò lórí. Ọlọ́run ló dìídì ní kí Olóyè Sunday Igboho gbé sílẹ̀. Ṣé wàá rí sí wípé mo fẹ́ lè sọ pé first mission tó jẹ́ pé ó nígbà tá a ti dá Ìrù Ẹkùn lẹ́sìn, ẹ rí bàbá kọ́kọ́ ṣiṣẹ́ àṣeyọrí láti lè jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ wípé Ìrù Ẹkùn ò kì í ṣe ṣeré-ṣeré. Olóyè Sunday Igboho ti gbé àṣeyọrí ńlá jáde fún wa nílẹ̀ Yorùbá. Gbogbo Yorùbá àtúbọ̀ kí Olóyè Sunday Igboho lẹ́ẹ̀kan sí wípé bàbá, ẹ ṣé o, nítorí wípé ẹ tún ṣe eléyìí, ẹ tún fi dójú tò ta. Mo lérò pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ ẹ̀gàn, ẹ̀yin àáfàá, níbo lẹ wà? Ẹ jáde o. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń tako Ìrù Ẹkùn, tẹ́ ẹ̀ dẹ̀ lè rí kankan ṣe, ìgbà tó jí àwọn ẹbí Adélábù gbé, ẹ bọ́ta láti sọ̀rọ̀. Nísìnyí Olóyè Sunday Igboho ti lọ gbálẹ̀. Mo ṣe bóyá kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá sọ̀rọ̀ ni o, ṣùgbọ́n ẹ ò ní rọ́rọ̀ sọ àfi kẹ́ ẹ máa tako Ìrù Ẹkùn. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, àníní jù báyìí lọ lórí ètò wa Àjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. La fi ń kí wípé God bless Oòduà Nation. Ọlọ́run á bùkún sí orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.